Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàhálà gidi máa ṣẹlẹ̀ ní Lagos State láìpẹ́ yìí. A máa dá wàhálà ńlẹ̀ tó máa ju ti EndSARS lọ ní Lagos State ní àìpẹ́ yìí, ní orí ọ̀rọ̀ LASU VC-ship tí à ń bẹ Lagos State government pé kí wọ́n fi ọmọ Èkó láti fi head the only indigenous university tó kù fún wa ní Lagos State, tó jẹ́ tiwantiwa, pé kí Lagos State government kí wọ́n yọ ọwọ́, kí wọ́n yọ ẹsẹ̀ ní inú ẹ̀, tí Lagos State government dẹ̀ fárígá tọ́ni dandan àwọn láti fi àjèjì àtọ̀húnrìnwá láti fi head university wa as usual, bí wọ́n ṣe ń ṣe lórí gbogbo nǹkan in the last 21 years. Kí wọ́n bẹ Lagos State government, gbogbo ẹni tó bá mọ Governor Jídé Sanwó-Olú, tó mọ SA on education Adétòkunbọ̀ Wahab, kí wọ́n bá wọn sọ̀rọ̀ ní ibi tí wọ́n bá ti ń gbọ́, torí a máa dá wàhálà lẹ̀ ní Lagos State tó máa ju ti EndSARS lọ. Torí tó bá yá, wọ́n á ní àwọn ọmọ Èkó, wọ́n á tag wọn lórúkọ oríṣiríṣi, wọ́n á ní hoodlums ni wọ́n, wọ́n á ní miscreants ni wọ́n, wọ́n á láwọn ni wọ́n ń da ìlú rú. Lórí ọ̀rọ̀ Lagos State University títí wa, I need ọmọ Èkó kó head indigenous university wa, because kò sí anywhere in the whole of Nigeria tí wọ́n ti ń fi àjèjì àbí àtọ̀húnrìnwá tí wọ́n fi head state university tó jẹ́ indigenous university. Mo dẹ̀ ń sọ, mo ní kẹ́ lọ wò. So lórí ọ̀rọ̀ LASU yìí, ẹni tó bá mọ Governor Jídé Sanwó-Olú, kó sọ fún níbi tó bá ti ń gbọ́, tí wọn ò bá fẹ́ ṣe orí burúkú ní orí ọ̀rọ̀ LASU yìí, kí wọ́n fi ọmọ Èkó kí wọ́n fi head university wa. Otherwise, a máa dá wàhálà lẹ̀ tó máa ju ti EndSARS lọ ní Lagos State, because gbogbo nǹkan tí Lagos State government tí wọ́n fi ọwọ́ kàn in the last 21 years, gbogbo ẹ̀ ni wọ́n pa ní òkú. Gbogbo nǹkan tí Lagos State government fi ọwọ́ bà in the last 21 years, gbogbo ẹ̀ ló pa lókù. So a ní fi eléyìí lẹ̀, university títí wa fún ọmọ Èkó ni. So ní ìdí èyí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀kàwé, ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin student, kẹ́ dìde sí ọ̀rọ̀ yìí, torí tí wàhálà yẹn bá dé, tí wàhálà yẹn bá dé, kàkà kékú má jẹ sèse, ó máa fi ṣe àwàdànù ni. So ẹ pé SA on education, Barrister Adétòkunbọ̀ Wahab, pé tí èèyàn bá fẹ́ ṣe iṣẹ́, èèyàn máa ń wo, èèyàn máa ń ṣe iṣẹ́ yẹn kárakára ni. Èèyàn dẹ̀ máa ń wo bí àwọn ará wájú bí wọ́n ṣe ṣe tó fi dánmọ́rán. Ìlànà yẹn ni èèyàn máa ń wò tí èèyàn bá fẹ́ ṣiṣẹ́. Ní ìgbà Governor Babájídé Rájí Fáṣọlá, the SA then on education, Ọ̀túnba Fatai Olùkọ̀gà láti Ìkòròdú, wọ́n serve from 2011 to 2015. Àwọn ni SA on education to the governor nígbà Governor Babájídé Rájí Fáṣọlá. Kò gbà wọ́n ní ìṣẹ́jú kan láti appoint Professor Ọbáfúnwá from Ẹ̀pẹ́ Division as the VC to head Lagos State University ní ìgbà yẹn. Ọmọ Èkó gidi ni wọ́n, ọmọ Ìkòròdú ní Ọ̀túnba Fatai Olùkọ̀gà. So kí Barrister Wahab Adétòkunbọ̀ kó lọ bèèrè lọ́wọ́ àwọn aṣáájú pé báwo lọ ṣe ṣe, ọ̀nà wo ni wọ́n gbé gbà tí ìlú fi tò, tí institution tó fi lójú, tó fi ráyè, tó fi jẹ́ pé ó ń tọ̀ nínú àwọn university ní the whole of Nigeria. So ní ìdí èyí, mò ń pariwo, mò ń sọ, mo ní wọ́n ti manipulate system, wọ́n ti manipulate ẹ̀, tìtorí pé wọ́n fẹ́ kí Mrs. Ibiyemi Bello, ìyàwó present commissioner ní Lagos State, ìyẹn Túnjí Bello, tí kò kí ń ṣe ọmọ Èkó, tí ìyàwó ẹ̀ ò kí ń ṣe ọmọ Èkó, ó wá láti Ọ̀wọ̀, Òkè Ògùn, ní Ọ̀wọ̀ ní Oǹdó. Wọ́n wá fẹ́ fi ìyẹn láti fi head university wa. Mò ń sọ, a máa dá wàhálà lẹ̀, à ń láti dá wàhálà lẹ̀ ni tí wọn bá fi ọmọ Èkó láti fi head university wa. So SA on education, Barrister Adétòkunbọ̀ Wahab, gbogbo nǹkan tẹ́ ṣe, gbogbo bẹ́ ṣe ṣe, gbogbo ẹ̀ là ń follow. A dẹ̀ rí pé ẹ ti ń fail, ẹ dẹ̀ ti ń dà wá, ẹ ti ń fail, ẹ ti ń dà wá. Tí ọmọ Èkó bá head university yẹn, ìsádà ká sún, ká dáná sun, ká dá wàhálà lẹ̀, tìtorí pé gbogbo process tí ẹ ń lò, Òun ni ẹ ti fi manipulate gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Kí ni nǹkan tẹ̀ ń ṣe ń sìn? Joint Senate and Council selection members of three each tẹ̀yàn, ẹ handpick wọn ni láti wá ṣiṣẹ́ fún Ìbíyẹmí Bello. The joint Senate and Council selection members of three each, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ mú nínú council yẹn, failure ni wọ́n láti lẹ̀, because favourite Ìbíyẹmí Bello ni wọ́n. Wọ́n wá bá Ìbíyẹmí, wọ́n wá ṣiṣẹ́ fún Ìbíyẹmí Bello ni. Gbogbo wọn dẹ̀ ń wá favour, wọ́n wá appointment pé immediately tí ẹ bá ti fi Ìbíyẹmí, Mrs Ìbíyẹmí Bello, láti fi jẹ vice chancellor, so ẹ wá kó àwọn àtọ̀húnrìn wá, ẹ kó wọn sí ibẹ̀, ẹ handpick àwọn joint Senate and Council selection members. Ẹni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ lọ mú, a ti ṣèwádìí pé ní ìgbà tí ẹ lọ mú wọn wá, ẹ kọ́kọ́ mú Professor Adenike Boyo, ìyẹn ẹ mú wá láti LASU kó wá ṣiṣẹ́ fún. Ẹlẹ́ẹ̀kejì, Professor Rafiu Okuneye, ìyẹn ọkọ Professor Balikis Idowu ni, ìyẹn ni provost ní Adeniran Ogunsanya College of Education ní Ìjànikin. Òun náà ṣiṣẹ́ fún Ìbíyẹmí Bello. So ìgbà tẹ́ tún máa mú, ẹ tún láti lọ mú Professor Ọlágúnjú, ìyẹn láti LASUCOM, ẹ tún lọ mú ìyẹn náà wá pé kí ó wá ṣiṣẹ́ fún Ìbíyẹmí Bello. Gbogbo àwọn kìíní là ń follow, gbogbo process yẹn òun là ń rí. So ìdí èyí, ẹ lè jẹ́ lọ, ẹ lè jẹ́ lọ. Ẹ tún wá lọ mú àwọn mẹ́ta ìmí ìwà tó yẹ pé ẹ̀yin lè handpick wọn pé kí wọ́n wá ṣiṣẹ́ fún Ìbíyẹmí Bello. So mò ń rọ̀ yín ni, mò ń rọ̀ yín, SA on Education, Barrister Wahab Adétòkunbọ̀, tí ẹ bá fẹ́ kí wàhálà kó wà ní Èkó tó máa ju ti EndSARS lọ, tó máa ju ti EndSARS lọ, torí lórí yunifásitì wa, a nígbà fún yín, a nígbà. Gbogbo process tí ẹ ń lò, gbogbo ẹ̀ ní ó jẹ́ dead on arrival láti favour àjèjì àti àtọ̀húnrìnwá. Mo yìí ń rọ̀ yín ni, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, Barrister Adétòkunbọ̀ Wahab, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn aṣíwájú, àwọn tó ti jẹ SA on Education rí, kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn pé báwo ni wọ́n ṣe ń ṣe, kí ni process tí wọ́n lò tí gbogbo ẹ̀ fi lójú tó fi létò, torí ẹ̀ ń kó àwọn èèyàn wá lóríṣiríṣi láti wá ṣiṣẹ́ fún Ìbíyẹmí Bello. Ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kí ọkọ ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. So tí ẹ bá fẹ́ ṣe dáadáa, tẹ fẹ́ kí Èkó rántí yín sí dáadáa, ẹ láti ṣe eléyìí dáadáa ni. Otherwise, a máa dá wàhálà lẹ̀, a máa sun yunifásitì yẹn tí ẹ bá fi lè appoint ọmọ Èkó as the next vice chancellor ní the only indigenous university tó yẹ pé nǹkan tó kù fún wa táwọn bàbá bàbá wa, àwọn bàbá Jákàndé tí wọ́n ṣe fún àǹfààní ọmọ Èkó, fún àǹfààní ará Èkó, tó dẹ̀ yẹ pé gbogbo ẹ̀ òun lè fẹ́ bàjẹ́ fún wa. So ìdí èyí, mò ń rọ gbogbo ẹ̀yin àgbààgbà ní Èkó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, kẹjọ, torí tá bá dá wàhálà lẹ̀, ó máa bá ara lé, ó máa bá ara oko, ó dẹ̀ máa ju ti EndSARS lọ, torí a lè gbà kí Lagos State Government kí wọ́n tún ti ọwọ́ bọ inú yunifásitì wa, kí wọ́n bàjẹ́ ju bọ́yìí ti bàjẹ́ lọ, torí ògo ọ̀la wa ni nǹkan tó kù fún wa ní Èkó nìyẹn. So mò ń rọ̀ yín kẹ́ dìde, torí tá a bá dá wàhálà lẹ̀, eléyà ju ti EndSARS lọ, á ju ti EndSARS lọ. Kí ni nǹkan tó dé? Ẹ lọ kó àwọn èèyàn wá lóríṣiríṣi, ẹ kó àwọn èèyàn wá lóríṣiríṣi láti wá manipulate system, láti fi ọwọ́ rọ́ àwọn ọmọ Èkó sí ẹ̀yìn. Ẹ dẹ̀ mọ̀ pé tí àwọn ọmọ Èkó ò bá sọ̀rọ̀, kò mí pé bóyá wọ́n ya ọ̀dẹ̀. Àwọn tó ń bẹ̀rù ló ń bẹ̀rù, ṣùgbọ́n generation títí wa ò bẹ̀rù. Aláti dá wàhálà lẹ̀ nítorí a fẹ́ ìlú tó dáa, ọjọ́ ọ̀la tó dáa fún àwọn ọmọ wa. So kí Lagos State Government, Governor Babájídé Sanwó-Olú, kó yọ ọwọ́ nínú yunifásitì wa.
Kí special adviser on education kó advice governor dáadáa pé gbogbo process tẹ́ ń lò, gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ la ń follow. Ọmọ Èkó ló ń láti head university wa, otherwise a máa dáná sun ni, àádẹ́ dá wàhálà lẹ̀ tó ju ti EndSARS lọ, tó yẹ pé apá yín ò ní ká, apá ọlọ́pàá yín àtàwọn ọmọ ọ̀tá tẹ̀ ń lò, apá àwọn ò ní ká. Gbogbo nǹkan tí Lagos State Government tí wọ́n fi ọwọ́ bà from 2000 and láti 21 years ago, 1999 títí di 2021, gbogbo ẹ̀ lẹ́pa ní òkú. So a ní fi Lagos State University títí wa, a ní fi sílẹ̀ fún yín pé kẹ́ bàjẹ́ ju bẹ́ẹ̀ ti bàjẹ́ yìí lọ. So ọmọ Èkó ló ń láti head indigenous university bí wọ́n ṣe ń ṣe all over the state ní the whole Nigeria nìyẹn. Ẹ̀yìn lọ bèrè. So nídìí èyí, tẹ́ ẹ bá fẹ́ ká dá wàhálà lẹ̀, ẹ pè Jídé Sanwó-Olú, kí special adviser on education kó advice ẹ̀ dáadáa pé eléyìí, ọmọ Èkó ló láti head university wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.